Ṣe tí DSS ní kó lọ gbé mi wá, mo ti wá dé nsìn. Ọ̀gá ní kí ló ti mọ búbú àkẹ́ tí mo bú bàbá Tinubu wáyé tí mo fẹ́ bú sóun lórí kan lọ pa mí mọ́lé, sóun ló ṣèjọba ńgbà tí wọ́n attack mi. Ṣé ẹnu ìgbà tó ti dé yìí, ó ní kí mọ̀ sí Yorùbá Nation? Láàrin bí oṣù 7 tó ti gbàjọba Nàìjíríà, sóní mọ̀ sí Yorùbá Nation? Mo ti ṣe Yorùbá Nation kó tó dé, and then continue, continue, continue. Kẹ́ ẹ bú mi, ẹ̀yin fúnra yín ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé Buhari ló ba Nàìjíríà jẹ́. Ẹ mọ̀ pé Fúlàní àwọn ló ń ba Nàìjíríà jẹ́. Kò kí ṣe Ìgbò, kò kí ṣe Yorùbá, Fúlàní ní ba Nàìjíríà jẹ́. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ẹ má tẹ̀ mí mọ́lẹ̀, jẹ́ sọ̀rọ̀. Kí ló ń ṣe yín? Yorùbá tí ò lè jábọ́ ẹgbẹ́ fi mẹ́lẹ̀ mi ò sọ tí mi ò mú, tí mi ò mú gbé farabalẹ̀. Ẹ jẹ́ ká máa yin àwọn ọba wa àti hùn àti hẹ̀ àti yọ̀wá àti kò ní wá. Ọmọ Yorùbá ni mí. Ẹ jọ.
Ó dà, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wo èmi náà bẹ́ẹ̀ yín tẹ́ ń wo fídíò yìí, ẹ bá pín fọ́nrán yìí kó kálẹ̀ kó ka òkò. Ọ̀rọ̀ pọ̀ tí bàbá sọ o. Bàbá sì ní àwọn ò ní jábọ́ nítorí pé kì í ṣe pé ọlọ́tí làwọn. Àwọn ọmọ táwọn ń sọ o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pàápàá jùlọ tó nífẹ̀ẹ́ Sunday Igboho àtàwọn ọ̀tá ẹ̀ náà tí ò nífẹ̀ẹ́ ẹrú tí ń bo ní kálukú fún Sunday Igboho wípé kọ́mọ yọ̀rọ̀ sọ o, wípé torí n tó ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́ ẹ̀ n tó ṣe ní lẹ́ẹ̀kínní kó mọ́ tó ṣe ní ní ẹ̀ẹ̀kejì. Ṣùgbọ́n Sunday Igboho fárígá, ọlọ́run mọ tó ń ṣe o. Ó ní torí pé tòun yé òun, ọmọ Yorùbá ló wà nípò ẹ, ọmọ Yorùbá náà lòun sì ń jà sí. Tinubu ò sì fìgbà kankan dáhùn dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ló ti gbowó lọ́wọ́ Tinubu, ẹ̀yin nù, Ọlọ́run nù. Ẹ ó mọ tí ń ṣe torí ẹ bàbá yìí náà fi ọgbọ́n sí ni, ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe é. Ẹ ń bá juni lọ lè jó nínú nítorí ẹ̀ náà ló ṣe ní nínú gbogbo struggle Yorùbá Nation tá a bá ń ṣe, ká mọ́ rìn àwọn àgbàlagbà fi ká mọ́ ìyájú ságbà. Ẹ bá wa pín kínní kó kalẹ̀ kó ka òkò, ọ̀rọ̀ gidi wà ń bẹ́ẹ̀.
Amnesty tí mo wá gbé wá, mi ò gbé lọ Kaduna, mi ò gbé lọ Kano, mi ò gbọ́ kọjá ilẹ̀ Yorùbá mi tó ti bí mi torí pé mo kọlà. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tí a bá wá ní àṣemọ́, àṣemọ́ nìyẹn. Ẹ lè máa dúnkokò mọ́ àwọn bàbá wa. Fúlàní ò lè máa pa àwọn bàbá wa lẹ̀ Yorùbá ká gbé ẹ̀kẹ́ dání. Àwọn bàbá mi ní kàkà kí n dọ̀bálẹ̀ fún gàgbà kí n kúkú kú dànù. Ibi tá a dẹ́dúró sẹ̀ ẹ́, a fẹ́ jẹ́ kí gbogbo Nàìjíríà lápapọ̀ mọ̀ pé àwa yóò sọ. Èmi ò support ẹnì kankan, mi ò dẹ̀ gbìjà anybody. Ohun tí mo ń sọ fún yín ni pé àwa ọmọ Nàìjíríà ni a gbé abẹ́ ọmọ Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tàbá dẹ̀ sọ pé àṣemọ́, àṣemọ́ nìyẹn, torí pé Fúlàní mọ̀ pé àwa ni a gbé Nàìjíríà lọ́wọ́. Tí ẹ bá bẹ́ tàbá àṣemọ́, àṣemọ́ nìyẹn. Tí DSS bá fẹ́ rí mi, wọ́n fún lọ́ọ̀yà mi pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì lẹ́tà. Wọ́n jọ wà lọ́fíìsì mi, wọ́n fún lẹ́tà kó mú mi wá, màá wá bá wọn. Ohun tí wọ́n máa ṣe ni pé kọ́ mọ́ pè mí sàbújá, mi sọmọ Fúlàní. Kí wọ́n pè mí sí Ìbàdàn, nìbàdàn bí màá wá. Wọ́n fún pẹ̀lú mi lẹ́tà kó gbé sí gbogbo ayé pé kí n wá, kí pépà ó gbé, kí tẹlifíṣàn ó gbé pé àwọn pè mí, kọ́ dẹ̀ fún pẹ̀lú mi lẹ́tà, kó pè mí sí Ìbàdàn lọ́dọ̀ gọ́vnà Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé ọlọ́dún kó pa mí lójú ẹ̀. Kí Ṣèyí Mákindé ò bá lé tó bá ní wọn bá lè pè mí sọ́dọ̀ Ṣèyí Mákindé, wọ́n pè mí sí Èkó lọ́dọ̀ Sanwó-Olú, kí DSS Nàìjíríà Fúlàní kó pa mí lójú Sanwó-Olú. Tí wọ́n bá lè pè mí sí ọ̀dọ̀ Sanwó-Olú, wọ́n Dàpọ̀ Abíọ́dún ò tiẹ̀ ní gbà, Dàpọ̀ Abíọ́dún ò ní gbà kẹ́ pa mí láéláé. Yorùbá ní sọ́wọ́. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, àtẹnudọ́ bá fẹ́, àtẹnudọ́ fẹ́ kú mi, I don't care. I'm a confirm Yorùbá, I'm a confirm Yorùbá man.
Bẹ́ẹ̀ ni, ojúlówó ọmọ Yorùbá làwa náà. Ẹ ó kó kù níbọn ro, ọ̀rọ̀ sì kù níkùn bàbá tí bàbá ń sọ lọ́wọ́. Ṣùgbọ́n ká tó continue, a ní ẹ bá wa pín fídíò yìí lẹ́ẹ̀kan ṣe ti bá wa pín. Ẹ bá wa pín fún ìlọsíwájú ọmọ Yorùbá, kí gbogbo ayé mọ̀ wípé àkọjá àyè wa, àtẹ̀yàn lẹ́sẹ̀ mọ́lẹ̀. Ẹ bẹ́ẹ̀ sì ni àtẹ ojú àgbà mọ́lẹ̀, àtojú ilẹ̀ mọ́lẹ̀. Ààrẹ ọ̀dọ̀ àwọn Fúlàní, ààrẹ mọ́ jagun, àwọn náà wá ń bá wa. Bẹ́ẹ̀ sì ni mo nífura wípé bàbá yìí ti fi ọgbọ́n gidi, wọ́n ti fi kún ìjà Yorùbá Nation yìí. Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ kó bá jà, tó já àwọn olórí tó lè gba Yorùbá Nation fún wa, gbogbo wọn ẹ ló fẹ́ fi sí alátìlẹyìn ní ìsìn. Ó ti dárúkọ gbogbo wọn náà báwọn, ó sì ti fi ojúkòrò, ó ní ojúkòrò yìí pa ojúkòrò jẹ́ kí DSS mọ̀ bọ̀ tó bá fẹ́ ṣe tó fẹ́ ṣe ní ìsìn. Bẹ́ẹ̀ yìí ó bá jarú ìjà yìí lóòótọ́, kì í ṣagbára ogun nìkan náà fi ń jà, yóò ní agbára òṣèlú.
Torí agbára òṣèlú ni wọ́n fi ń ṣèjọba. Òṣèlú amúnimóògùn. Àmọ́ bọ́sẹ̀lú ò bá gbé babaláwo ní ìsìn, yóò gbé sẹ́wọ̀n ní jantolo tí ò sí ẹnìkankan tí ó ṣe nǹkan kan àtògùn rẹ̀ tí ó mú. Ta ni Tinubu ò lè mú ní Nàìjíríà ẹbí yóò bá mú? Nítorí ẹ̀ bó bá ń sọ̀rọ̀ báyìí tí ẹ yé láyé Buhari, wọ́n fìyà jẹ nítorí pé kì í ṣe ọmọ Yorùbá ló wà lórí oyè. Ṣùgbọ́n ní ìsìn tó ti jẹ́ ọmọ Yorùbá ló wà lórí oyè, ẹjọ́ dára tó wo ẹjọ́ ẹjẹ́ àmọ́ gbọ́rọ̀ lọ lẹ́nu bàbá yìí.
Ọlọ́run bá mi dúró tì yín, Ọlọ́run ò ní já yín tàn mọ́. Àtẹni tó nífẹ̀ẹ́ mi, àtẹni tí Ọlọ́run force mi, ọkọlọ́kẹ́ force mi lé lórí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tí mò ń sọ, tó bá yá yóò padà yé yín wípé kẹ́ ẹ jẹ́ àtúkà pẹ̀lú Fúlàní yóò yé yín, torí wípé Fúlàní ò fẹ́ràn wa. Fúlàní ò ṣe kíni, ò fẹ́ràn wa. Ẹ dì mú, bóyá tẹ bá pa mí tán, ẹ rántí mi, bóyá lójú ayé mi ẹ rántí mi. Ṣùgbọ́n lẹ́yìn tí ìgbà tí mo sì wà lórí ẹsẹ̀ mi tí ì tí kú, mo jẹ́ kẹ́ mọ̀ pé Yorùbá ló gbé, Yorùbá dẹ̀ ti wà kí Nàìjíríà tó ṣe kí ni tàbí jẹ́ kóòtù òjìire. Ìgbà tí British dé ni wọ́n sọ wá pọ̀ lágídí. Kí ni mo sọ fún yín yẹn? Ó dẹ̀ ti expire. Ẹ lè dúnkokò mọ́ wa mọ́. So ohun tí mo fẹ́ kí gbogbo ẹgbẹ́ mọ̀ ní ẹgbẹ́ kẹ́ mọ̀ ni pé ibi tí Nàìjíríà dé dúró sí, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà yẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwa mo wá rọ ẹ̀yin bàbá wa tí Ọlọ́run kó ní ìjọba Nàìjíríà lé lọ́wọ́, security ilẹ̀ Yorùbá ṣe pàtàkì gan. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń dẹ́rù bà wá lógbó, tó ń ba nǹkan wa jẹ́, enough is enough. Dídé tá a dé yìí sìn, afẹ́kẹ́ yìí bàbá wa, ẹ̀yọ́ bá wa, kẹ́ support wa, ká dá security lẹ̀, ká monitor gbogbo ibi tí ọba yẹ ká monitor, kí olóko lè mọ lóko, kí olódò dẹ̀ lè mọ ṣe kéde o. Ìyẹn ní number one important tó wà fẹ́fẹ́ important ní ìdí ìsìn ṣe ti understand. Àwọn Fúlàní ẹ̀ ti mọ̀ pé àwa la ní Nàìjíríà. Táwọn bá bẹ́ àlọ́ lọ wa ni, wọ́n dẹ̀ ti dájú pé àlọ́ lọ wa ni. Mo wá ń rọ bàbá wa tó wà ń bẹ̀ ń sìn àìdá kí wọ́n ṣe, because gbogbo wa ti mọ̀ pé nǹkan ti bàjẹ́. Buhari ti bá gbọ́ ẹ̀jẹ̀, Buhari ti ṣe kí ni mo kẹ́ ẹ bú mi, ẹ̀yin fúnra yín kò kí ṣe Yorùbá, Fúlàní ní ba Nàìjíríà jẹ́. Mo wá rọ bàbá wa, àìdá kẹ́ ṣe sọ́sọ́nì tàbí kẹ́ pé wa kálukọ́ mọ́ lọ́nà ẹ̀, torí pé àwọn ọ̀bá wọn ṣe mọ́. President tó ti jẹ́ Nàìjíríà bí a ní 16, Yorùbá méjì ló wà mẹ́, bàbá Ọbásanjọ́ àti bàbá Tinubu tó wà mẹ́, Yíbò kan, Fúlàní ní 13. It's not working like that. So a dẹ̀ ń sọ pé one Nigeria, it's not working. So tó bá jẹ́ pé one Nigeria ni wa, Fúlàní ni mo lọ pa bàbá ológun, wọ́n mọ̀ sọ pé so Àbújá ló dùn. So Buhari, ohun tẹ́ bá fẹ́, ẹni tí ó kú yóò kú. Èmi sì sọ́dọ̀ la pé Buhari ló plan nígbà tó gbàjọba ní 1980 àbí 1988, bó ṣe ti border tó gba gbọ́ ẹ̀jẹ̀ tí dọ́là lókè kí Babangida tó lè pa. Babangida dìbò tẹ́pà lábíọ́lá kò gbéjọba alẹ̀ torí Fúlàní ti ní plan. Àwọn Fúlàní ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. Nàìjíríà ò lè work. Ẹ break ẹ̀ kálukọ́ ọmọ lọ́nà ẹ̀. Ẹ ṣe mo dúpẹ́. Olóyè.
Ẹ ṣe gbogbo lé, ẹ ṣe gbogbo lé. A fi àsìkò yìí present aago yìí fún ànábì wa ìjáyà gbogbo.
Ẹ má wọ́n sọ̀rọ̀ tí Ọlọ́run mọ̀ bí mo ṣe dàmí sànẹ́bí ẹlẹ́dàá ìtọ́lọ̀ ń dání mi.
A fi àsìkò yìí, a fi present àwọn òdì fún aago yìí fún ọ̀gá wa, olúwa mi, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Mo dúpẹ́. Ọlọ́run ní kílẹ̀ Yorùbá bàjẹ́. Yorùbá ní sán. So ẹ bọ̀dá mi, bọ̀dá Kọ́lá, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn rò wọ́n parọ́. Èmi àtún máa ń sọ̀rọ̀ dáadáa. Olówó ni wọ́n. Èmi kẹ́ máa ń sọ pé bọ̀dá ẹ jẹ́ bá yín fowó káàdì ránṣẹ́, kò sí rọ́ńbẹ́. Mo máa ń pè wọ́n lọ́nu báàgì lọ gbowó lẹ́ẹ̀kan ṣẹ́. Mo ti ṣe káńsì, kò tí ì jọ sùkà àbọ̀sùkà àbọ̀lọ́, kò sí rọ́, 100% kò sí rọ́. Ọlọ́run ló máa rí nínú mi. Ẹjọ́ ẹ̀gbọ́n rẹ̀ lè ṣe burúkú pẹ̀lú mi fẹ́ kẹ́kẹ́ ẹ̀wọ̀n. Bọ̀dá Kọ́lá ṣọ̀dá. Bọ̀dá Kọ́lá ń jà pẹ̀lú ohun orí afẹ́fẹ́ láti escape ẹ̀mí mi lọ́dọ̀ àwọn agbénipa ni, kò ní tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bọ̀dá Kọ́lá Sunday náà ọ̀dà bákan náà. Ọlọ́run níjọba jẹ́. Ẹ jẹ́ kí bàbá wa òbí ọbẹ̀ rẹ̀.
Ẹ mú kì mí kíkúkì, ẹ mọ́ pè mí lórúkọ tí n ò jẹ́, ẹ mọ́ forúkọ Ọlọ́run pè mí, ẹ mọ́ tì mí kọlu Ọlọ́run. Èyí ni ìpè tí Sunday Igboho pè àti ọ̀rọ̀ ẹnu rẹ̀ tó jábọ́ sí àwọn tí wọ́n ń tì gbọ̀ngbọ̀n, tí wọ́n ń pè ní orúkọ ànábì. Ó lóun ìṣànábì àbí kí ló jẹ́? Ẹ ṣàmórúkọ òun.
Gbogbo ọ̀rọ̀ tí Sunday sọ́lẹ̀ yìí á, gbogbo ẹ̀ ló dùn mọ́ mi o, gbogbo ẹ̀ ló ṣe pàtàkì, gbogbo ẹ̀ ni ó mórí pípé wá ẹ, ó sì jẹ́ kí ọkàn mi tún balẹ̀ wípé a mọ ibi tá à ń lọ. Ẹ bẹ́ẹ̀ tí mú yàn wájú tó bá ti mọ̀nà téèyàn ń tẹ̀lé ẹ, èèyàn débi téèyàn ń lọ bó pẹ́ bóyá. Yorùbá Nation ni o. Ẹ ó ti ránṣẹ́ sí Tinubu, fohùn lẹ̀ ẹ, bẹ́ẹ̀ sì ni kí gbogbo ayé mọ́ gbọ́. Ẹ bá pín fọ́nrán yìí o, kó kalẹ̀ kó kakò ìtẹ̀yìn lè ṣe nù sẹ́ Yorùbá Nation rèé.